Kábíyèsí rẹ Ọlọ́run tó ní gbogbo àgbáyé, ńlẹ́ o ọba mi Àláùràbí gbẹngbẹlẹ́kú tí ń dá níbi tó wù ú, Ọlọ́run tí gbogbo ayé farati tí ò fara tó ń kóhun. Ńlẹ́ o akànmákù Ọlọ́run ọba mi tá a rìnrìn rìn lágbàlá rẹ̀ tá a rìn tán. Ńlẹ́ ọba mi tá a wò wò tá a wò tán, Ọlọ́run ọba mi tó fẹ́ni títí tí tífẹ́ rẹ̀ ga ju ìfẹ́ téèyàn lè sọ wípé òun ó ṣàkàwé rẹ̀ lọ. Ọba mi tó ṣe pé gbogbo wa pátápátá báyìí náà là ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Òun la fúnni, amúni, aṣeni, awáni, aríni, akẹ́ni, agẹni, Ọlọ́run tí gbogbo ayé farati tí ò fara tó ń kóhun. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ ṣèkú kalẹ̀. Dókítà Ọlámídé yín rèé, àpọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà MC tó gba skiyaski miskiyaski yagbayaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káàfàtọ́ níjọba òfìjọba kingdom, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé ń gbòòrò òlúùdèrè níjọ́sí. Èèyàn ó ṣe kí ni ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Ọlọ́run ẹ̀ máa ṣàánú wa mà ní. Èmi ẹ̀ máa máa pé bí tá a bá wọlé rẹ̀. Ọba ṣe bẹ́ẹ̀ nàìná lè fẹ́ mọ̀ pé wọ́n nìkan ló wà bí. Ẹ ṣé kí ni ẹgbẹ́ kò ń bẹ̀ ọmọ ayélujára, ọmọ ògèdèrè lọ́gọ̀, ọmọ àyíkó gbà yí ọ̀gbọ́n ọmọ ayé gbèrègèdè ká tó dé wọn bọ́rọ̀ gèdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba. Abalagbé ìyẹ̀wò rèé lórí ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé níkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ààyè tó rẹwà tá mo nílé agodo lónìí. Ẹlẹ́bẹ̀ẹ́ nípẹ́ ni tí mo nílé agodo lónìí, ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀, orin bàbá orin, ìmọ̀ bàbá ìmọ̀. Ọlọ́run ló dìídì jogún ẹ̀ fún ọ, Ọlọ́run tó á jogún ẹ̀ wà fún ọ, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run. Ṣẹ́rí téèyàn bá fẹ́ fẹ́yàn láyé kọ́ máa wẹni tó fẹ́ ká ní pé ẹni tí mo gbé wáyé ọba fẹ́ràn sí Ọlọ́run. Ìbáyà kísà tí gbòòrò ayé kọ́ lọ́wọ́n ṣàánú. Àmọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí wípé ayé wọn, ayé tó dáa ni, ayé tó dùn wò láti bẹ̀rẹ̀ títí débi tí Ọlọ́run tó wá fi ránṣẹ́ Ọlọ́run jíǹkì wọn tí ẹ máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn lójoojúmọ́. Ah, ní kíni ta ló ń tọ̀ wọ́n? Arábìnrin Ayaba Olúbùkọ́lá. Hey, káyàbàyàbàyàbà, tẹ́ bá ti ń gbọ́ ṣẹ́wẹ́lẹ́ ẹ ara ní bá ní ṣe, ara ní bá ní ṣe, ẹ wò ó, òun náà ni ó ṣe bẹ́ẹ̀ tí yóò máa jẹ́ àlejò mi lé agbára fún tòní. Ẹ bá ń káwọn ará ilé kú kalẹ̀.
Ìbà rẹ ni wọ́n ṣe o, Jèhófà, ìbà rẹ ni wọ́n ṣe o. Ìbà rẹ ni wọ́n ṣe o, Jèhófà, ìbà rẹ ni wọ́n ṣe o. Ẹni rán ni níṣẹ́ lábẹ́rù o, ìbà rẹ ni wọ́n ṣe dandandandan.
Ẹ ṣe adákẹ́ mọ́.
Ẹ kí ló dé ṣe kélégbè wá bí?
Eléyìí tí mo fẹ́ bá ń ṣe fún yín nǹkan.
Ẹ kú lé gbogbo ara lé, gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, ẹ̀yin olólùfẹ́ Dr. Olamide, ẹ ọ̀rẹ́ yín náà ni, àbúrò yín, ìyá àwọn kan ni, ọmọ àwọn kan náà ni, ìyàwó ẹnìkan ṣoṣo, ajínrere àti ọ̀jọ̀gbọ́n Olúwabùkọ́lá mi, Rachel Akínadé, tí àwọn kan ń pè Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, àwọn kan Ààrẹ Ọlọ́pẹ́.
Ààrẹ Ọlọ́pẹ́, Ààrẹ Ọlọ́pẹ́ òní ti bẹ̀rẹ̀. Ẹ mọ̀ rẹ́rìn sí mi lọ́pọ̀, wọn láìkẹ́. Wọn láìkẹ́.
Èmi ò mọ̀ pé tó kanjú Ok, mi mọ̀ pé kanjú ko ni ó kọ
ko. Èmi mo lè tò. ìtò. Mi ní kẹ́ ẹ̀ kanjú ko, gbogbo nǹkan lẹ máa ń gbà sí ibi tó yẹ kẹ́ gbà sí. Bí bẹ́ẹ̀ ṣe tòkè òkun dé ní àbí òwà ní gbogbo ilé náà.
Àwọn ọkùnrin mọ̀ ẹ́ mọ̀ wùlẹ̀ tó ń sọ pé kí.
Wọ́n rí èmi bó sí ẹ kọ́lọ́hún ọ̀sán.
Ó wà òkè, ẹ ṣeun.
Olúbùkọ́lá Rachel Akínadé. Mo rántí ìgbà kan gbà tá a wà ní kékeré, bí nǹkan bí 20 ọdún sẹ́yìn báyìí.
Sẹ́yìn àbẹ́mi. Bàtà ẹni a wà.
Nígbà tá a wà ní kékeré ní àtàwọn ọ̀rẹ́ mi. Ẹ̀yin ti dàgbà ńgbà náà, wọ́n ti ń rẹ́yìn níṣẹ́ ńgbà náà, àwa sì wà lókun tòbí nígbà náà. Nígbà tá a bá ń lo odò báyìí, a máa gbọ́ àwọn orin kan tí ó mú sẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ sí alẹ́ tí yóò dà kò sí tún ìpadà rí ògo ògo fókọ rẹ̀. Ìyún ọ̀kọ̀ọ̀kan dákẹ́ lọ bí ẹni tí wọ́n nà ní nǹkan. Ẹ mọ̀ pé Òun náà mò ń sọ, ẹ mọ̀ pé bí kán kọ́kọ́ na ọmọ tuntun.
arrangement kan ló tẹ̀lé. Olódùmarè Ọlọ́run alágbára gbọ́ àdúrà
yọ kọ́kọ́ dákẹ́. Yọ ẹsẹ̀ wá padà wá. Ẹ̀yin náà ṣẹ̀ṣẹ̀ wá wọlé pím ojú rẹ̀ bí ẹni tí.
Ètò lọ́mọ làgbàdo ń tú ọmọ tiẹ̀. Ẹ gbogbo àwọn olè máa hó pọ̀ kó lílu máa lù kémi náà tún wá kọ́ni kọ́ni kọ́ni.
Ẹ yẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bẹ̀rù.
Ok.
Kì í ṣe orin àkọ́kọ́ yín nù. Tá a bá wò lọ́tùn lósì, yóò tó ọdún mélòó báyìí gan-an nísànsàn tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ orin kíkọ?
Tí n bá fẹ́ ṣí àwọn ọdún, ẹ dákun, àwa náà ń kọrin o, ẹ dákun, ẹ pè wá, àwa náà bí ṣe ìṣẹ́jú 5 ẹ fún ni o, ẹ dákun, ẹ ṣàánú wa o, iṣẹ́ tá a ṣe rè o. Tí n bá ní kí n kà yẹn mọ́, á ti tó bí ọdún 28 báyìí.
Ẹ má bínú, 28.
28.
28 ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin.
Tí n bá fẹ́ sọ pé ìgbà tí mo hàn dé officially, tí ayé sọ pé ta lẹni yìí, ibo lélẹ̀ tún ti wá, ọdún 2020 ni tí mo ṣe record àkọ́kọ́.
táyé mọ̀ yìí,
So ó ti jẹ́ 20 ọdún àti ọdún 3 báyìí officially.
2020 kọ́ ni 20 ọdún àtọdún 3.
2023 la wà yìí.
Ẹ wá ní
20 ọdún àti 3 ló ti jẹ́ bẹ́ẹ̀ yẹn.
2000, 2000 ní ọ̀rọ̀ ajé.
2000, yeah, 2000 officially.
Officially 2000.
Yes, 2000.
Orin wo lẹ ṣe nígbà òun táyé fi mọ̀ pé èèyàn kan ń jẹ́ Bukky?
Orísun ayọ̀ mi.
Ó pọ̀ jù.
Mo mọ orísun ayọ̀ mi. Irú àwọn gèlègbà náà ọlọ́mọ jẹ́ ń wé mọ́. Orísun ayọ̀ tí kì í gbẹ títí láì.
Ọba.
Jésù lórísun ayọ̀ mi.
Ó sì láwọn gèlè kan gbà náà tẹ́wọ̀ lóòótọ́.
Mo ní kíní kan lọ́kàn wá gbọ́. Kíní kan ló wà lọ́kàn mi tí mo fẹ́ bá àwọn ẹlẹ́ṣẹ̀ sọ. Ọlọ́run, mo fẹ́ kó ẹlẹ́ṣẹ̀. Ẹ wálé, ẹ wálé. Ṣé ẹ kọ́ṣẹ́ lù mọ́?
Eléyìí tí mo kọ́, èyí ṣe bí mo ti ń lùlù fún yín.
Ah.
Orin
Àyàn tójú bọ̀ ni.
Ẹ alùlùgbòmí ẹ̀kọ́ kéèyàn sá ti gba nǹkan kan.
So ìgbà yẹn, mo kọ́kọ́ fi fújì sí àárín kìíní because mo fẹ́ràn orin láti ilẹ̀.
Bẹ̀rẹ̀.
But ẹ̀dá mi yàtọ̀ sí pé mi fẹ́ ṣe nǹkan tí gbogbo èèyàn ṣe. Nígbà àṣà àtìgbà tẹ̀mí ń gbọ́njú, ọkùnrin nìkan ló ń kọ fújì, obìnrin wákà náà ń kọ. Mo wá sọ pé máa beat record fújì ni mo máa kọ, obìnrin dẹ̀ ni mí. So nǹkan tí mo fi ń build ara mi ìgbà yẹn, mi tí lè sọ ní pàtó kí ni ìyàtọ̀ tó wà láàrin orin ẹ̀mí àti orin ìgbafẹ́.
Orin ìgbafẹ́.
Mo ṣàfẹ́ kọrin. So fújì yẹn, fújì yẹn ni mo ní sẹ.
Ẹ sì lóhùn.
Ṣé àwọn ọkùnrin, kò sí nǹkan tó ń ṣe tóbìnrin ò lè ṣe? Ẹni ṣó ń bẹ àjọ máa ṣe kínní ni.
Kò sí nǹkan tọkùnrin ṣe tóbìnrin Kò sí nǹkan náà.
Kò sí nǹkan náà. Àfàwọn nǹkan tá a tún lè ṣe tẹ́ ẹ̀ lè ṣe.
Ẹ ti ń kọ̀pẹ́ àbí?
Ayé ti di ayé technology.
Ẹ kọ̀pẹ́
Wọ́n fẹ́ gbọ̀pẹ́ fún yín ní ìsìnkú nídìí ẹ̀ṣẹ̀ máa tó gbà mọ́ra.
Kí lẹ́ wàá ṣe? Ẹ fò abẹ́ lọ́fẹ̀ẹ́.
Àwọn nǹkan tá a fi jọmọdé lọ, nǹkan tá a fi jọmọdé lọ, wọ́n ń fún, wọ́n bá tún fún wọn ní.
Ta lọmọdé níbí?
Ọmọdé mọ́ rẹ.
Ta lọmọdé?
Ẹ rága tí mo jókòó, agbántara.
Àga kan náà lájọ Kódà èmi tún wọṣọ funfun, ẹ̀yin wọ
Kò lè jẹ́ pàkan náà. Wọn ti kọ́ lọ ní ìdábàrà kínní ni alárabàrà sọ Joseph.
Ẹ sọ ẹni tó bá jọmọdé ká tó ká lè mọ̀ kán lè mọ̀.
Ọmọdé mọ́ra ẹ. Ọmọdé mọ́ rẹ.
Ọmọdé mọ́ra ẹ. Wẹ́.
Ṣèfẹ́ sọ fún gbàtẹ́wà lókùn ṣòkòtò náà ti ń rè mí iṣẹ́ so ẹjọ́ jẹ́.
Okùn ṣòkòtò. Ọ̀dà ẹ̀jẹ̀ àwò báyìí. Olúbùkọ́lá Akíndé Ṣẹ̀wọ̀lẹ̀ Jésù. Olórin kan tẹ́ ẹ̀kọ́ tí mo sì dákọ rẹ̀ láìpẹ́ yìí. Kí ló bá Ṣẹ̀wẹ̀lẹ̀ wá, àti wípé ó ní wọlé ẹ̀kọ́ tí wọ́n fi fún yín ní Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, àbẹ́yìn lẹ dìídì fúnra yín ní Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù?
No, ẹnìkan kan kọ́ ló fún mi. Orin Ṣẹ̀wẹ̀lẹ̀ dàbí ṣàwọn, a ní fújì, a ní wákà, a ní R&B, a ní jazz, a ní reggae. Bẹ́ẹ̀ ni Ṣẹ̀wẹ̀lẹ̀ ṣe jẹ́ bí brand orin kan lòun náà.
Ẹ̀ka orin kan ni.
Ẹ̀ka orin kan ni. Ó wá jẹ́ èyí tó gbajúgbajà ní ìpínlẹ̀ Kwara Nígbà yẹn.
nígbà náà.
And àsìgbà tí mò ń sọ̀rọ̀ yìí, mi ì dé Kwara rí. Kí ni sì mọ́ bá mi lẹ́rù? Ojú ọ̀nà tírílà yìí.
Òótọ́ sì
Bóyá ọkọ̀ lọ pa mí ń jọ yìí mọ̀ ìsìnfẹ́ kọ́kọ́ tó pa mí lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ sì rèé, ẹni tí ó bá ti dàgbà, wọ́n á ní àgbà àyà, àgbà tí ó bá yà fọ́kọ̀, ó ṣe tán tó fẹ́ kú ni.
Èmi ò sì dé. Bẹ́ẹ̀ ni. Kẹ́yìn àgbà kágbà ò yà lọ́nà ni.
Àgbà tó bá fẹ́ yà, Àgbà ẹ jẹ́ wá tẹ̀ wájú rẹ̀.
So ọjọ́ yẹn láyé olókun à ń kọrin, ẹ dákun, à ń kọrin ni. Bọ̀dá kan, kọ́lọ́hún bá ń fọ̀run kẹ́ wọn ní ìsìn, of blessed memory, Bra Taiwo, olórin ni bọ̀dá yẹn náà. Àjọ ń dàgbà ńgbà yẹn, bọ̀ Èkó làwọn wà. So wọ́n wá pè wọ́n síbì kan, wọ́n fún wọn ní iṣẹ́ ìránṣẹ́. Wọn ní à Sabuki, ẹ wà nínú 30 minutes sí 30 ìṣẹ́jú tán fún mi, bí ṣe ìṣẹ́jú 10, ẹ jẹ́ ẹ fẹ́ yín náà ń bẹ̀. Mo bá múra, mo bá sì ǹjẹ́ kí n mọ̀ lọ. Mo dé Kétu, wọ́n pè bẹ́ẹ̀ ní Tipa Garage. Ó ní Síkírá ń jọ, ìyá Síkírá ló ń jó ẹ̀ mọ̀, àwọn ní sound studio. Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n ń play orin yìí. Èrò wá pọ̀ nínú garage yẹn. I was like, kí ló ń ṣẹlẹ̀? Bí kò yẹ pé àwọn ará ibi tún ti dé ni o, kí n lè mọ̀ bí ń ṣe fònà sí òdì kejì tó lúwo mórí bọ agboolé.
Ẹgbẹ́ ọ̀hún.
Wọ́n wá rí pé orin kan ni wọ́n ń gbọ́. Ó wá jẹ́ orin Màmá Aládùkẹ́ yẹn.
Ok, Ìyá Aládùkẹ́.
Ìyá Aládùkẹ́ mi ìgbórin yẹn rí. Àná ọjọ́ yẹn náà lọ́jọ́ tí mo gbọ́ mọ́. Mi ì padà ra àwo yẹn kí n fi sínú kinní bọ́lá ṣe bọ́ bí èrò ṣe pọ̀ tó lọ́jọ́ yẹn. Ìgbà tí mo wá padà sí bus stop, mo wá sọ fún mi ní Ọlọ́run, ṣé mo kó orin ìgbafẹ́ ni, oríṣiríṣi ọ̀rọ̀ ló lè wà ń bẹ̀ láti mo ní àwọn èèyàn kan wà tí wọ́n máa like Orin yìí bọ́ tó jẹ́ pé ẹ̀sìn ò ní gbà wọ́n láàyè láti fetí sí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó wà nú ẹ̀, pé tọ́lọ́run bá dẹ̀ lè ràn mí lọ́wọ́ kí n dẹ̀ fi orin yìí kí n sọ́ di ìyìn rere, pé inú mi ò bá dẹ̀ dùn. Mi ì sọ jù bẹ́ẹ̀ lọ. A dẹ̀ lọ bí tá à ń lọ lọ́jọ́ yẹn, a padà. Gba tí wọ́n débi tí mo fẹ́ sùn, ó dàbí ẹni pé ọwọ́ kan jí mi pé ó yá, múwèé àti bírò máa kọ.
Máa kọ́.
Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ kíní yẹn sílẹ̀. Mi ì padà gbọ́ record yẹn.
Bẹ́ẹ̀ ṣe wá bẹ̀rẹ̀ nù.
Bó ṣe ṣẹlẹ̀.
Ẹ wá jẹ́ Ṣẹ̀nwẹ̀lẹ̀ ọ̀hún, mo fẹ́ kẹ́ ẹ kọ díẹ̀ bí eléyìí tí ẹ kọ́kọ́ kọ mọ́ ẹ nínú bóyá yọ̀ọ́dà ọ̀run ayé yẹn náà ni, àbí ní ìmọ̀ bí tẹ́ ẹ ti kọ́ bọ̀, mo sámọ̀ pé ẹ̀kọ́ kan gbà yẹn tá a wà ní kékeré.
Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ Ṣẹ̀nwẹ̀lẹ̀ yẹn, láti lè pe àkíyèsí àwọn èèyàn sí nǹkan because ó jẹ́ nǹkan tójú òrírí nínú gospel àti ìrírí. So láti lè pe attention àwọn èèyàn pé ẹ wá gbọ́ nǹkan tí mo ń ṣe, mo bẹ̀rẹ̀ pé èyí tí mo tún tàrẹ o, ẹ wá bá mi rà. Èyí tí mo tún tàrẹ o, ẹ wá bá mi rà. Mo gbé Jésù mi dé, ṣóun lọmọ Màríà. Mo ti gbé Jésù mi bọ̀, ṣé bóun lọmọ Màríà ń díá. Mojúbà Jésù ọba, mojúbà Jésù. Tẹ bá ṣe orin ìgbésẹ̀ tí mo bá wá ẹ̀kúnlé ọwọ́.
Ẹ jẹ́ ń gbé tí tó bá wù mí sẹ́wọ̀n pé ẹ sí lórí stage báyìí nísìn orí.
Ẹ tẹ ṣe tẹ bá mọ̀ kẹ́ ẹ wà borin jẹ ni.
Ọ̀dẹ̀ má bínú, ọ̀ya, mo ti gbọ́, ọ̀ya, ẹ gbé báwọn.
Mojúbà Jésù ọba, mojúbà Jésù ọba, mojúbà Jésù ọba tó dá ayé, ọba.
Ẹ tún like yín náà. Ọba tó dá ayé. Ẹ tún like yín náà.
Ẹ̀ẹ̀mejì méjì ní.
Ṣé ẹ̀ẹ̀mejì ní? Ẹ sọ fún mi, èmi ọ̀sẹ̀ ẹ máa kọ́ mi nàbẹ́ wa ni. Ọ̀ya, ẹja bẹ̀rẹ̀ báwọn. Ọba tó dá ayé, ọ̀ya, ẹja bẹ̀rẹ̀ báyìí náà, ẹ má bínú.
Mojúbà Jésù ọba, mojúbà Jésù ọba, mojúbà Jésù ọba tó dá ayé, ọba.
Tó dá ayé.
Ijó gan ti jorin lọ, ó yá.
Ọba tó dá ayé. Ẹ̀yin kọ́ lè bá mi.
Adáni má gbàgbé.
Adáni Tìgẹ́ tìgẹ́ tìgẹ́.
má gbàgbé. Ọba.
Adáni má gbàgbé.
Ọba bàbá àwọn ọba, ọba bàbá
àwọn ọba, 1,500.
Ọba.
Bàbá àwọn ọba.
Kábíyèsí rẹ̀ lèmi ń ké, kábíyèsí rẹ̀ làwa ń ké o wa, kábíyèsí rẹ̀ làwa ń ké.
Níta fi parí ẹ̀ náà ti tó.
Mo rò pé fẹ́ máa gbé lọ.
Ibi tá ṣé àní kò lórí ètò mọ́ ní báyìí?
Ok, ẹ má bínú.
Ẹ jẹ́ wá wò nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ nígbà náà lọ́hùn, ṣé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ iná ni ògo ọ̀hún ló ṣe pím, àbí ojú yín rí díẹ̀ kínkínní, kò wá dàbí irú tí a báyìí tá a ní olùrànlọ́wọ́, tá a lẹ́nìkan tó yẹ pé fún àwa la kàn ń gbé sọ́tún gbé sósì? Bó o lẹ ṣe wá dókè táyé fi wá mọ̀ yín báyìí?
Béèyàn bá ń jalè gan, yóò ní ọjọ́ tí yóò bá onílé ńlé tí wọ́n fi sọ fún pé
ọ̀rẹ́ wa, Ọlágbára pọ̀.
ilẹ̀ ká ọmọ lónìí. Ṣé rí iṣẹ́ tí téèyàn bá bẹ̀rẹ̀ tó bá ní kò ní ìdojúkọ, kò ní ọ̀la. Gbogbo nǹkan tó bá máa ní ọ̀la, èní ẹ̀ gbọ́dọ̀ àbí àná ẹ̀ gbọ́dọ̀ fi díẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mi kò sólórin kankan níran mi.
Ayaba.
Àní because Nínú nǹkan tí bàbá mi hate láyé ní kéèyàn sọ pé òun kọrin.
ẹ ní rárá.
Wọ́n lọ́lẹ̀ ló máa ń kọrin. Pé tá mú mi dúró wájú ẹgbẹ́ mi, máa kì í pé ìyá kíní kan ló ń jó tó máa náwó fún mi, pé kò ṣe jẹ́ pé wọ́n ni wọ́n ń kì tó yẹ pé wọ́n ló ń kíyàn. So wọ́n ní ìfẹ́ sí rárá. Èmi dẹ̀ tún wá jẹ́ ọmọ lójú wọn, so gbogbo nǹkan tán fẹ́ ni kí n jókòó báyìí, kí n máa ṣètò ẹ, kí n máa kí ló ṣẹlẹ̀ kíní kan, kí n lọ kóròyìn jọ tẹ̀tẹ̀ network news ńgbà yẹn, àìmí ìṣẹ̀lẹ̀ wa. Wọ́n ní jókòó báyìí tí ó ń tàn má sì ti kà tán, àwọn náà wàá mú pépà síwájú mi pé bẹ́ẹ̀ ni ẹ ṣe ṣe gẹ́lẹ́.
Broadcast journalist.
Kíní kan kíní kan kíní kan kíní kan mẹ́rin ọ̀sẹ̀ mọ̀ kàn.
Láyé ìgbà náà sì láyé àwọn Rẹ̀mí Adébíyì ní lóògùn
Nǹkan tí wọ́n fẹ́ nìyẹn. Nǹkan tó fẹ́ nìyẹn, bọ̀ ìgbà tó jẹ́ pé ibòmí lọ́lọ́run fẹ́ mú èmi gbà. So ìbẹ̀rẹ̀ le gan. Ìbẹ̀rẹ̀ le tó nítorí pé ká sọ pé ẹni tó ti ṣe bẹ́ẹ̀ rí wà nínú ìran mi, ṣe àpá fọ̀nà hàn mí Kò sẹ́ni tó.
ẹ̀rọ náà.
So ìgbà tí mo fẹ́ sọ pé mo fẹ́ ṣe, kò sẹ́ni tó gbà mí gbọ́ pé ah, irú rádaràda wo ni orin ṣe jẹ́ nìkan. So ó le díẹ̀, and àwùjọ Kìrìsìtẹ́nì gbà náà wọ́n really gbé mi, wọ́n rí mi bíi pé mo mú nǹkan tó yàtọ̀ dání.
tó Yàtọ̀ dání.
Wọ́n rí mi bí ẹni pé alẹ́ nìkan ṣèbó kan jọ náà tá a lọ ṣọ́ọ̀ṣì bí kan.
Ó ní mo ní ẹ̀kọ́ pé mo ń kọrin ní irú orin wo mo bá kọ fún wa ni, "No, we don't listen to such arrant nonsense."
Ẹ̀yin há ìbò burúkú burúkú.
Mo há ni.
Ẹ há mórí.
Mo mú ọwọ́ ni pé níjọ́ n bá kàwé tí mo mọ̀ tí mo arrant nonsense.
Arrant nonsense.
Bọ̀dá ìdaràn jọ ni. Mo wà lọ́kàn pé nonsense tó wúwo ni nonsense tí ẹni sọ yóò fẹ́ jẹ́.
Ẹ má sunkún, ẹ má sunkún.
Ìsunkún, ìsunkún jọ́nà gan.
Ẹ Ọ̀rọ̀ òdùn yín.
Ìsunkún, ṣùgbọ́n ojú mi. Bọ́n mo ti kọ́ra mi pé mi kò sí nǹkan téèyàn kan lè sọ láti dẹ́rù bà mí lójú ọ̀nà ibi tí mo bá ń lọ, mi ì ní dúró. So kíní yẹn wà lọ́kàn mi. Ìgbà tó yà, àwọn sọ pé àwọn kọ̀ọ̀kan sọ pé kíní yìí dẹ̀ dá, kíní yìí dẹ̀ fine, ẹ wá fi ṣe record. Níbo ní ìtìrówó record?
Nígbà náà sì rèé.
Níbo?
Tójú dúdú bí nǹkan mi.
Owó record bọ́ mi lè gbàgbé. Bọ́dá Táíwò yìí náà ni wọ́n pè ní Redeem kan ní ọjọ́ yẹn, Kétu ní Redeem yẹn. Pásítọ̀ Kọ́lá Ọlátúndé, mi lè gbàgbé orúkọ pásítọ̀ yẹn. Àwọn ni wọ́n jẹ́ bíi pásítọ̀ ń bẹ̀. Bí bọ̀bọ́ yẹn ṣe kọrin tẹ̀ tó máa ní kí wọ́n á kọrin. Èmi ẹni tí wọ́n pè lólórin gan, wọ́n ti gbàgbé káwọn pé olórin. Èmi lábàásùkẹ́ tẹ̀lé wa ká lọ. Wọ́n ní ẹ jẹ́ kó máa kọ́ lọ, ẹ jẹ́ kó máa kọ́ lọ. Wọ́n wá pè mí pé ṣé ẹ fi orin ìṣàwo ni? Mo ní à kò sí ẹni tí yóò bá ràn mí lọ́wọ́ tí yóò bá ń ṣe. Pásítọ̀ yẹn wá lọ nílé àwọn àtàwọn pásítọ̀ bíi mẹ́rin kan gbà yẹn. Wọ́n bá jọ dá 5,000.
Wọ́n jọ dá ẹgbẹ̀rún márùn márùn.
Ó jẹ́ owó gidi tí màá sọ pé mo kọ́kọ́ rí rí ní ayé mi.
láyé Ọdún bíi mélòó nìyí báyìí?
That should be 1990, 1999.
1999. Mo rántí, mo wà nípínlẹ̀ Ògùn gbà náà.
year 2020 ní Record yẹn jáde. Ṣé 20,000 yẹn nínú mọ́tò bíi tí mo jókòó sí, mo jókòó bíi kẹ́nì kankan mọ́ fara kàn mí. Omi ló kéré yìí rà mú.
Tẹ́ ẹ báyìí lè fara kàn mí.
Owó ọmọ bá pòórá torí ìrírú ẹ̀ rí. Mo dì mọ́ra ni pé Ọlọ́run ẹlẹ́dàá ó sì jòwó ò bá délé.
Nígbà náà sì rèé, ẹ jẹ̀rẹ̀ sí ilé lójoojúmọ́ bí nínú ọdún ni ẹ̀ẹ̀kan lọ́dún.
Ìrẹsì, ìrẹsì, bí èèyàn bá tiẹ̀ jẹ ìrẹsì gẹ́gẹ́, ìrẹsì téèyàn ti da tapọ̀ mọ́ láti lẹ̀ dá kiri kan mọ́ dá gbogbo ẹ̀ mọ́. So ó jẹ́ owó àkọ́kọ́ tí a lọ fi sanwó session yẹn gbà yẹn. Ẹ mọ̀ pé kò lè ka.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá Tóbi Aluko tó ní Latest Studio àti ẹ̀gbọ́n mi Ṣẹ̀yẹ Akínlábí Ọ̀sán àti ọkọ mi tí mo fẹ́ báyìí, bọ̀dá Akin ni wọ́n ń gbà yẹn.
Àwọn ni bọ̀dá Akin, mo ń bọ̀ wá bẹ̀, bọ̀dá Akin.
Bọ̀dá Akin, Pásítọ̀ Akin Adébáyé. So láṣàjọ lọ àtọ̀ àpájọ àtẹsẹ̀ jọ mọ́ra wọn tó fi aṣáájú record ìtàn, ó kò owó táàbì ṣe mastering táàfi gbà jáde. Dókítà, kò sí owó.
Kò sówó.
Lẹ́nìkan bá ní ẹja ta master yẹn, tábà ta máa rówó. Ọkọ mi sọ pé rárá o.
Bọ̀dá Akin gbà náà.
Bọ̀dá Akin sọ pé àní ta master yìí, tá a bá ṣe launching, tá a bá rí owó pé àti máa fẹ́ ra o, máa fẹ́ ra àtọ̀. Ọlọ́run ló ní gbọ́ sí wọn lẹ́nu. Tá a ta master, olùwò bá ti tó gùn bí rẹ̀. Launching náà tá a láṣẹ àmọ́ jẹ́ launching náà ni aago 2 ọ̀sán lè po ti tọ́nu generator.
Ń gbọ́ yẹ pé 10 ₦10 5 ₦5 náà.
Aláwọn tí ó nàgbọ̀n tiẹ̀ tí ì dé gan, tépo fi tán, tépo wọ́n gbà náà bukubuku ṣì.
Ọlọ́run.
But to the glory of God, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run léni. But nǹkan tí mo fẹ́ fààyàn ni pé ká ló rẹ̀ mí nítorí àwọn ìdojúkọ ń gbà yẹn, ó lè má rí bó ṣe rí léni. And mantle ò lè waste, Ọlọ́run á kàn change vessel ni. Tá a bá ti kọ́ pé orin yẹn máa wáyé, Ọlọ́run á kàn fẹ́ lómi tó bá ti pé mi ò serious, mi ìwà available, á kàn fẹ́ yàn mí ni.
Àwa fẹ́ Ìyẹn ni pé mantle ò lè change.
Kò lè waste, kò lè waste. Vessel kàn lè change.
Kò lè waste ra.
Ọlọ́run lè change vessel.
Ntọ́lọ́run ní fún yàn tó fẹ́ ṣe.
tó fẹ́ ṣe ó máa ṣe tó bá ti pinnu á ṣe.
Àmẹ́ni tí ó lò.
Ibi tí ò bá tó bá tẹ́ni ẹ bá sọ pé òun available, á lọ múyàn mi.
Allah, Ọlọ́run má jẹ́ kí wọ́n kí Ọlọ́run gbókùúta
Mo fòkúta rọpò mi, ọba ọlọ́lá.
Ẹ̀yin kọ́ lẹ kọ́ yín o.
Èmi kọ́ mo kọ́, mo gbọ́njú bá ní.
Ẹ̀gbọ́n jọba, ìgbà táwa wà ní kékeré.
Ẹ̀bẹ́ ẹ̀kọ́ mọ́ nìsín.
Ẹ Àwa ń kọ́ ọ.
Ẹ ti lódò school. Ó yá.
Ẹ nísìnyí báyìí, ẹ jẹ́ wá wò báyìí, ká tiẹ̀ wá sọ wípé ẹ lọ ẹbọ, ẹ lọ ẹbọ, ẹ lọ ẹbọ. Bọ̀dá Akínjọ́ kìíní àná. Ẹ bọ̀dá Akin ọ̀hún náà lọ wá di pásítọ̀ wa, dádì wa báyìí.
Èmi mo sọ bẹ́ẹ̀ náà, mo ti sọ náà.
Ẹ mò ń sọ ní ìyẹn ni pé ẹ̀yin gan fúnra yín, ká sọ pé ojú yín báyìí ó sì ràn mọ́ bọ̀dá Akin láti kékeré.
Kí lábùrọ̀ fàlàsíǹdì. Ṣé ẹ̀ ń bú mi ni àbẹ́ ń ta?
Irú ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé láti kékeré báyìí lẹ́yìn gan ti wo bọ̀dá Akin pé bọ̀dá Akin léyìí tẹ́ ń tẹ̀lé mi.
Ṣẹ́rí àṣà àti gbà yẹn kì í ṣe ojú tí ò ṣe é wò ni.
Ojú wọn máa ń le.
Ah, ibi tó bá jókòó sí ẹ̀kẹ́ bẹ́ẹ̀ bó ṣe wà yẹn ni. Ẹ mọ̀ kẹfẹ́ mo fẹ́ gbé ọ ní kọ́ ẹ pé lọ, ok, bàbá aláwọ̀ pé lọ bá Akin kan arrange mi sá kan arrange orin.
Bọ̀dá Akin.
Bùrọ̀kì pápá ní kẹrin, ok, ẹ jókòó, ẹ wo lẹ ti kọ, ẹ fagilé lè ẹyọ ilé èkó. Ẹ fagilé.
Ṣé àwọn ni director?
Kì í ṣe fagilé bó a máa yọ ilé èkó, ẹ bá yọ ilé àfẹlé síbẹ̀, a ní láti mú ilé ẹ tún bíbá ẹ kọ because wọ́n mọ̀ jù mí lọ wọ́n nítorí Gan gan.
Wọ́n dáa gan. Gan.
Gan gidi.
Abájọ mo rí pé àwọn ní ń kọ́kọ́ ń tẹ dùrù nígbà tẹ nínú orin.
À, ẹ mọ̀ yẹn o.
Kí lẹ̀ ń sọ yìí?
Ẹ mọ̀ yẹn o.
Bẹ́ẹ̀ bàbá mọ bàbá bò ní wọ́n ṣe.
Wẹ̀dọ̀.
Èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ mọ bàbá kéèyàn tó mọ̀ yín gan.
Wẹ̀dọ̀.
Èwo ni well done nínú?
Ẹ ṣe rè.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ jẹ́ wá já wò báyìí. Nígbà tí ó wá di wípé ẹ di ẹni tó lọ́kọ, tó ládé orí, mo rí gèlè ìgbéyàwó yín jọ́ kan, ẹ̀rù Ọlọ́run bà mí.
Èyí tó ń rè nígbà náà mo wé.
Má wò pé wọ́n Ọlọ́run, ṣé Bukky Sẹ̀wẹ̀lẹ̀ tá a mọ̀ ní ìsìn?
Nǹkan tó ń rè nígbà yẹn mo wé.
lọ́wọ́ Ẹ dúdú gan gbà náà o.
Ṣé mo pupa báyìí ni?
Ẹ ti kámẹ́rà ti jẹ́ mọ́ pupa.
Ẹ̀ kámẹ́rà ló jẹ́ ń pupa.
Bẹ́ẹ̀ bá rìn lálẹ́ ní ìsìn, wọn ó sì padà rí Àmọ́ nígbà náà bẹ́ẹ̀ bá rìn lálẹ́, wọn lè rí nígbà náà.
Bí mo bí mo ṣe wá ni mo ṣe rí. Black is beautiful o.
Yellow ńkọ́?
Èmi ò mọ̀.
Ọ̀dà ẹ̀jẹ̀ àṣẹ. Nígbà tẹ́ wá dẹni tó lọ́kọ, tí bàbá gbàṣẹ́ ránṣẹ́, bó wà ní ọ̀rọ̀, torí gbogbo àwọn ìyàwó páìtọ̀ páìtọ̀ tá à ń rí, wọ́n máa ń jókòó tọkọ wọn ni. Gbogbo wọn ní wọ́n bọ́kọ wọn, èyí ọkọ bá gbégbá àwọn ọgbà wò. Ẹ̀yin sì rèé, òní Èkó, ọ̀la Ìbàdàn, ọ̀la Kútúwéńjì. Bó o lẹ ṣe ṣe, bó o lẹ ṣe mọ̀ra yín tó fi wá jẹ́ pé bí ìgbín bá sùn ìfà náà, ìkara wọn àtẹ̀lé, tí ó sì jẹ́ pé bí ó ti rí tẹ́ẹ̀fì tó ń dọ́dọ̀ bàbá gọ́ọ̀dù nu.
Ṣé rí, mo máa ń sọ fún àwọn èèyàn pé tẹ́ bá fẹ́ fẹ́ ọkọ tàbí ìyàwó, ẹ fẹ́ ọ̀rẹ́ yín. Ó dẹ̀ dá kéèyàn fẹ́ ẹni tó bá mọ̀ nípa ìran tó gbé dání. Tí kápẹ́ńtà bá fẹ́ rí wáyà, ogun lè dé o. Torí ọ̀rọ̀ á máa tèṣó ní kápẹ́ńtà ó máa sọ, ọ̀rọ̀ wáyà negative àti positive ní ìwáyà ó máa sọ, kò lè work.
ní Kò lè jọra wọn.
Kíní kan náà ṣe tí àwọn ọkùnrin kan kàn lè ṣe. Nígbà tó di pé a ti gbà pa fẹ́fẹ́ ra, wọ́n sọ fún mi pé èmi á fi career yìí lẹ̀, ìwọ máa ṣe lọ, èmi á jẹ́ bí ìròmí fún ẹ tó ń lù lábẹ́ omi, ìwọ máa lọ.
tó ń Ẹ má bínú, ọkọ yín sọ pé èmi ò fi orí ìlànà orin yìí lẹ̀, ìwọ máa nìṣó gẹ́gẹ́ bí ìyàwó.
Bẹ́ẹ̀ni. Máa lọ. Bẹ́ẹ̀ni.
Àṣàṣì rọkùnrin bẹ́ẹ̀ láyé Lẹ́yìn dókítà Ọlámídé, lẹ́yìn èmi nìkan, mi rò pé Lẹ́yìn èmi tí mo wà pẹ̀lú bàbá báyìí, kò sọ́kùnrin mi.
Òun náà mo fi sọ. Ah! Kò sọ́kùnrin mi. Ẹ lẹ́yìn yín. Bẹ́ẹ̀ni.
Kódà bọ̀dá tẹ́jọ wá gan-an gan mọ̀ káwọn ò sí ńbẹ̀. Káwọn ò sí ńbẹ̀. Wọn ò lè dá sí.
So mo máa ń dá ọpẹ́ yẹn dú bí dàpẹ́ àti jẹ́ ọ̀rẹ́ ara wa tẹ́lẹ̀, àti wọ́n mọ̀ nípa iṣẹ́ yìí, wọ́n mọ̀ nǹkan tó entail. So a ríra wa pé a jọ ń ṣiṣẹ́ fún Ọlọ́run ni.
Tọ́.
Ẹ mọ̀ káwọn náà kì í ṣe pásítọ̀ láti ilẹ̀, bọ̀ ìpè yẹn wà lórí wọn láti ilẹ̀.
Láti
Gbà tó dẹ̀ tó àkókò láti bẹ̀rẹ̀ iṣẹ́, ṣé ní tó ti fẹ́mi náà support láti bẹ̀rẹ̀ ṣé mi náà wá dágun náà sí, àjọ máa ṣe lọ ni.
Ọ̀dà, ó wù mí kí n mọ̀ béèrè àwọn ìbéèrè lọ, yóò sì tún wù mí nígbà tẹ́ bá ti ọjọ́ tẹ́ bá ti wù pé Dókítà Ọlámídé, mò ń bọ̀ wá sàbújá.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ wà wá, àwọn èèyàn wà pè yín dáadáa nísànsàn, ẹ wà mọ̀ pé láti ìlú èbó.
Èsì ọ̀rọ̀ wà nílẹ̀.
Èsì ọ̀rọ̀ Ẹ mọ̀ Ìbàdàn tí ẹ bá mèsì ọ̀rọ̀ náà
Ó wà nílẹ̀. Ṣé ó di làwọn aráàlú yòókù wọ́n ti gbàdàn sọ̀rọ̀, ṣó di lẹ́yìn ìlú yòókù ni?
Kọ́lọ́run ṣàánú. Ẹ dákun, ẹ sábà gba ilé ẹ kúkú lè bú mi lórí ètò mi.
Ah, mi ì sí ìbúyẹ̀ náà lóòótọ́ kọ́ tẹ́lẹ̀ tó bá sọ̀rọ̀ yìí fúlẹ́sì.
Ẹ fún lé sí.
Ẹyọ kan tí mo mọ̀ pé mo lè ṣe.
Ẹ gbọ́dọ̀ má fẹ́ mi lé sí tẹ̀sí eré mi ó béèrè béèrè lọ́wọ́ yín. Ẹ dákun, ẹ bá mi gba àwọn èèyàn tí wọ́n wà ní ìdí iṣẹ́ orin ẹ̀mí tí wọ́n ti yà, tí wọ́n ò dàbí tí láti bẹ̀rẹ̀ débi tẹ́ dé, àtàwọn tí ń ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wá, tí ẹ iṣẹ́ orin ẹ̀mí mo fẹ́ kọ, pé ohun tí wọ́n ó dojúkọ àti ohun tí wọ́n gbọ́dọ̀ ní gẹ́gẹ́ bí ohun àmúyẹ tó lóyìnbó ń pè ní qualities láti lè kọ orin ẹ̀mí.
Ọ̀ṣẹ̀ rẹ̀ àkọ́kọ́ ni kéèyàn jẹ́ kó di àtúnbí pátápátá nítòótọ́. Kì í ṣe àwọn bọ́n wùrùwùrù tó fààyè rẹ̀ fún Jésù ní ọjọ́ Monday, tó bá ti di weekend tó tún gbà padà.
Ẹ̀ tí ẹ mo ti padà sínú ibi ẹ̀ṣẹ̀ mi.
Lọ́wọ́ rẹ̀. Ẹ̀ tẹ́ pé Ojoojúmọ́ gbogbo wọ́n ṣe sọnù sínú ẹ̀ṣẹ̀ wọn tó sì ti rí wọn he wọn kó tó má sùn padà síbẹ̀ mọ́.
Bọ́ bá tún lọ sọnù tí Jésù bá sí
So kọ́ kọ́kọ́ dá Ọlọ́run, tó bá ti dá Ọlọ́run mọ̀, tó dẹ̀ mọ̀ pé ìpè yìí wà lórí àwọn, kí wọ́n fi gbogbo ara àti gbogbo ọkàn wọn gbé ní pé fi gbogbo ọkàn àti àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ.
Olúwa
Ẹni tó bá ti fẹ́ràn Ọlọ́run kò ní fẹ́ ṣe nǹkan tó lòdì sí. Ẹni tó bá like ọkọ ẹ̀ kò ní ṣe nǹkan tọkọ ẹ̀ ò fẹ́. That is it. Tó bá ti fẹ́ràn Ọlọ́run fúnra wọn, lóòótọ́ ayé ti doríṣiríṣi, àti rí igbá àti ráwo, àwọn àṣàkáṣà ti wọlé oríṣi, ṣùgbọ́n tó fi di ọ̀la, àwọn tó dúró lórí ẹsẹ̀ wọn sì dúró, Ọlọ́run dẹ̀ pẹ̀lú wọn. Ẹ má torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ sọ pé ńlẹ fẹ́ fi gba ìpè. Oúnjẹ fún inú, inú fún oúnjẹ, yóò dópin lọ́jọ́ kan.
Gbogbo rẹ̀ Ọ̀dà, ẹ bá mi fi orin dágbére fáwọn aráalé pé ẹ tún wá padà wá níjọ́ tí Ọlọ́run bá sọ pé kẹ́ ẹ padà wá.
Ẹ bá mi dúpẹ́ fọlọ́run mi, ọba tó ṣíjú àánú wò mí, Ìyìn ògo tọ́ sí Ọlọ́run mi, gbogbo ìyìn ló jẹ́ tolúwa o.
Mi mọ̀.
Má bẹ̀rẹ̀ mú jó fọlọ́run mi, ẹlùlù ẹ̀dá mú sọ fọ́kọ rẹ̀.
Mi ìmọ̀lù tí
Ọlọ́pẹ́ ni mi, ẹ̀ ṣáà ti mọ̀. Ààrẹ ọlọ́pẹ́ lórúkọ mi. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ wálé.
Ẹlẹ́ẹ̀kẹ́ máa gbéyàn lẹ́la.
No, ẹ̀ lákọ̀ bó ti tó ni.
Ẹ wo kọ́lọ́mọ dákun kan ṣàánú wa. Abala tí a wà yìí náà ni abala gbé yẹ̀wò lórí ètò Dókítà Ọlámídé yìí hùn Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé MC tó gba skiyaski mi skiyaski. Ẹ má gbàgbé wípé mo máa ń sọ fún yín pé òjò pátápátá pátá fi kókò ló bàtà ya pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn kátá pátá sẹ́nu, ó jẹran kátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tatata, ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè iná ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tatata pa alápàtà mi pátápátá. Ẹ wo, ẹ já bọ́ sábàlá mi ká padà sínú gbọ̀ngàn yìí kẹ́yìn náà láǹfààní láti pè wọlé. Èmi àti màmá ẹ já fly.